You know how many people I have sent to prison? Even when I get to prison, àwọn tó wá pàdé mi lọ́jọ́ tí mo dé prison, àwọn tí mo rán lọ prison.
Yeah, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ àwọn celebrity ni mo fẹ́ sọ.
Ọ̀rọ̀ lẹ́sọ. Ẹni tó bá gbọ́n.
Ẹ jẹ́ kí n mú láti bí.
Kì í ṣe
Gbogbo àlà, gbogbo àwọn èèyàn náà sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Ẹni tí ò ní rònú o.
I am not going deep in that. Me, I'm not interested anyway. Ẹ mọ̀ nǹkan tí mo gbé lọ́wọ́, ẹ mọ̀ nǹkan tí mi máa ń ṣe.
Ọ̀rọ̀ ṣé ń lẹ́kọ̀ọ́?
Yes. Wọ́n ti pásítọ̀ kan tí ó ọmọ ìjọ tó máa ń bọ́ ọmọ ìjọ ọkùnrin sùn gbà yẹn.
Ẹ kú làákàyè.
Tí mo gbé fídíò rẹ̀ tó nírọ́ ni, àfìgbà tí mo lo fídíò rẹ̀ kó tó mọ̀ pé mo ti mú òun tán.
Bẹ́ẹ̀ni.
Mo rántí máà tó gé orí èèyàn, Saheed or what, ó dà pé Saheed náà lórúkọ ẹ̀. Mo rántí máà tí ó dá acid síyàwó ẹ̀ lójú tó sọ woman yẹn di disable. Mo dẹ̀ rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé wọ́n rí ọmọ kéékèèké. I met them there, they came, they greeted me. Ètò dá acid síyàwó ẹ̀ lójú yẹn, ó tiẹ̀ ti di pastor níbẹ̀. Àwọn kan náà dá fáwọn bẹ́ẹ̀. Mo sì mọ àwọn tí mo pàdé níbẹ̀ tó yẹ pé ibẹ̀ náà ló ń sọ pé, "Mr. Oríyọmí, tẹ bá fẹ́ sóògùn owó, tẹ bá jáde o, ìgẹ̀rẹ́ lọ gbé kíní ìwà, lọ gbé kíní ìwà," despite parọ́ lẹ́wọ̀n fine. Tí a wọ́n kí mi káàbọ̀. Celebrity aláìnítìjú, ẹ̀ nítìjú kankan. Celebrity oníhòhò, ìhòhò lẹ́wà, ẹ̀ wọ́sọ. No, I think I need to retract that statement. I'm sorry, I'm sorry, the celebrities. I will retract it. Celebrity aláìnítìjú, celebrity oníhòhò, ìhòhò láwà, àwọ̀sọ.
Tọ́lẹ̀kùn sọ.
Tí mo retract bẹ́ẹ̀ ni, ìhòhò láwà, àwọ̀sọ.
Ṣé ẹ̀ ń kọ́gbọ́n?
I am one of you. I pity our life. We are living a worthless life. Worthless life. I cannot remember how many of you that your life, your home has destroyed because you are a celebrity.
Òótọ́ ọ̀rọ̀ korò.
Sọ̀rọ̀ pé wọ́n ló destroy rẹ̀, ìwọ kọ́. Àwọn tó ń torí wọn kú lọ yẹn, they are happy that your home is destroyed.
Òdodo ọ̀rọ̀.
Celebrity, celebrity. Àwọn fan wa tó ń fà wá lọ́tún, tó ń fà wá lọ́sì, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa bí? Àwọn náà ní home, àwọn náà nílé, àwọn náà lọ́kọ, àwọn náà bímọ.
Lóòótọ́ ni o.
Ẹ jẹ́ kọ́kọ́ fèsì tiwọn lálẹ́ yìí náà, ẹ̀yin fan wa, ẹ̀yin aráàlú, àtẹ̀yin tẹ́ fan wa, àtẹ̀yin tẹ́ fan wa o.
Níbo Ọgbọ́n yín ọgbọ́n yín ò ní dọ́bà.
Ẹ jẹ́ kọ́kọ́ fèsì yín.
Aláàjì Oríyọmí, ọgbọ́n yín ò ní dọ́bà.
Ẹ jẹ́ kọ́kọ́ fèsì kọ́kọ́ bá yín sọ̀rọ̀. Kí n la ṣe fún yín náà? Ẹ̀yin tí ẹ máa ń sọ̀rọ̀ celebrity, kí n la ṣe fún yín gangan? What are nǹkan tá a ṣe fún yín? Ẹ kàn sọ fún mi. Tá a bá ń bọ̀, ẹ pọ́n wa lé, ẹ yẹ wa sí, ẹ kí wa dáadáa, ẹ pè wá léèyàn. Àwa náà ga pa aṣọ tá a dá starch bò, àwa náà máa lọ, a máa bọ̀. Bẹ́ẹ̀ pè wá lẹ́mísì, bẹ́ẹ̀ fún wa 200,000, 300,000 lánàá ká tó kú ọ̀nbẹ.
Làákàyè.
A lè rìn bẹ́ẹ̀ ṣe ń rìn, a lè jẹun bẹ́ẹ̀ ṣe ń jẹun, a lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ògògó lọ wo site ẹ̀.
Ga.
Kéèyàn kó wọn gbowó lọ́wọ́ ọmọ ìgboro, kó sì kọ́ bàkó, kó fún wọn lówó, kẹ́nìkan ní kò tó kò sówó òun o, kó sì náwó kúkú sí. Sógògó èsè èèyàn ni? Ṣé bí wọ́n ṣe bí yín kọ́ ni wọ́n bí wa ni?
Ó ga o.
Ṣé bá ọjà kan náà tẹ́ ẹ̀ ná làwa náà ná? Ibi tí ìyàwó yín ti ń ṣe irun, wọ́n á máa pàdé àwọn ìyàwó tiwa náà bẹ́ẹ̀. Àwọn school tẹ́ ọmọ yín lọ, ọmọ tiwa náà ń lọ school.
Ah.
Níbo lẹ wá rò pa ti rówó
Mọ́dìra. Ìwọ mọ́dìra o.
tí ó fi jẹ́ pé a gbọ́dọ̀ rìn gbòòrò àfi kẹ́ ẹ gbowó lọ́wọ́ wa? Tẹ́ ẹ bá wá tún gbowó lọ́wọ́ wa, tá a bá tún wá fún yín, só yẹ kẹ́ ẹ tún máa kàn wá lábùkù? Ó tẹ́ ẹ bá yọ̀ sí wa, ó yàtọ̀ sí kẹ́ ẹ ní a gbọ́dọ̀ lọ, ó yàtọ̀ sí kẹ́ ẹ ní kẹ́ ẹ máa tún sọ̀rọ̀ burúkú sí wa. Ṣé pé ọba wa fagbádá fún Ògògó lọ́rùn tó fún lọ́rùn pa, ẹ wà mọ̀ pé a ò fẹ́ kó lọ, ẹ̀yìn wo lẹ̀ fi ọ́ lọ? Náà sì gbára ẹ̀ lẹ́ẹ̀bẹ̀ ó lọ.
Ọpọlọ yín ò ní dọ́bà.
Kò yẹ kẹ́ ẹ mọ́ blow rẹ̀ pé Ògògó as a celebrity, you are not supposed to kékinní kan, you are not supposed to say kinní kan. Why? Why?
Ó ga o.
Why?
Abẹ́rẹ́.
Ògògó àfẹ́kó lọ lẹ́ẹ̀mọ́kọ́. Let me tell you this. Ìkà ní ẹ̀yin olólùfẹ́ wa.
Kàyéfì.
Ẹ nífẹ̀ẹ́ wa. Ẹ jẹ́ mú láti bí presentation. Inú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn tá a gbà fún jù láyé tí gbogbo ìwà mọ̀ wípé èèyàn ni wọ́n, ẹ jẹ́ ń dárúkọ mẹ́ta mẹ́ta nínú wọn.
Ó jẹ́ dira. Ó dira.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú tẹ̀léra wọn. Celebrity ni wọ́n. Tí wọ́n bá ṣe rédíò á gbọ́, ah, lágbájá tágbẹ́dọ̀ Kọ́lá Ọláwuyì. Níjọ́ Kọ́lá Ọláwuyì ti kú, tá ń béèrè ọmọ Kọ́lá, ta ló mọ bí ọmọ rẹ̀ wà? Bí Gbẹ́ngà Adébóyè ṣe kárí ayé tó, ta ló béèrè ọmọ Gbẹ́ngà Adébóyè? Táàtì ẹ̀ wá sọ̀kẹta wọn tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Àwọn tó hàn nínú àwọn tó kú là ń sọ yẹn o. Àwọn tí ò tún hàn tó wọ́n ń kọ́ tá à ń pè celebrity tí wọ́n ti kú, tí wọ́n ti lọ. Ayé celebrity ló ń fi lélẹ̀ kí inú aráàlú lè dùn. Ilé celebrity ló ń fi lélẹ̀ kí inú aráàlú lè dùn. Ọ̀nà celebrity, ẹbí celebrity ló ń fi ó ń sacrifice so many things
Yé mi.
Torí entertainer ni.
Yé mi ni.
Ìgbà míì tí inú wa bá ń bàjẹ́, á sì máa múnú tiyín dùn. Ara wa ò ní lè ńgbà míì, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀, torí pé bára tí yín ọ̀bá le, iṣẹ́ wa ni pé ká jẹ́ kára yín ó le.
Ẹ̀yin celebrity.
Kí ni a wá ṣe fún yín tó jẹ́ pé àwọn tí wọ́n fẹ́ wa rí, tá a kọ̀, tá a fẹ́ níyàwó nítorí pé wà àwọn ò bá ti wá mú, tá a lọ fẹ́ lòmíì, Wọ́n wàá máa dúró di ọjọ́ tí wọ́n àwọn ẹ̀yin lẹ́wàá máa wá wọn káàkiri sọ ọmọ lágbájá tó bá ní mọ̀ mọ̀ fẹ́ rí ọ̀tán.
Sàn ẹ́. Dákàtà.
Slander dé àbí scandal dé, ọbẹ̀ rèé yọta, lágbájá ṣe kinní kan, àmọ̀dé ṣe kinní kan, kí sọ̀rọ̀ èèyàn ni. Ṣé òkè ṣé ẹ̀yin èèyàn tẹ̀yìn ọ̀jẹ̀ celebrity sẹ́yìn ò sí àwọn kinní òní? Kí ló dé tẹ̀ fojú áńgẹ́lì wò wá? Are we not human being like you? We are human being like you. They are human being like you. Ogogo is human being like you. Ìkan náà ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, wọ́n wá ń wáyàwó ẹ̀ káàkiri, wọ́n mọ̀ wá káàkiri, wọ́n mọ̀ ṣe ti Késárì, bẹ́ẹ̀ Ibrahim àbí kí náà porúkọ bọ̀bọ̀ yẹn ti Késárì. Fine, tó bá ní issue pẹ̀lú ìyàwó ẹ̀, let him go and settle with his wife. Tó bá ṣe tí ò dáa pẹ̀lú ìyàwó ẹ̀, let him go and settle. Tó bá ṣe àbòsí sí ìyàwó ẹ̀, ó kú kọlọ́n. Bí ìyàwó ẹ̀ bá ṣàbòsí sí, ó kú kọlọ́n. Stop dragging us on social media. Stop dragging us on social media. It's enough. Celebrity has their own life. Stop dragging us. Ah, tí wọ́n bá ti kékeré báyìí, inú wa dùn, wọ́n sáré sí, wọ́n máa mú, wọ́n máa mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n máa wádìí, wọ́n máa ṣe gbogbo ẹ̀ tí ò ní túmọ̀. It happens to me once. I cried. I know how painful it is. You know, the most painful aspect of it was that the person that spearheaded my own slander then, scandal then, happened to be a colleague. We work in the same place. Despite that I was in the custody, I got a phone, I called him. He banged the phone on me as if I will not get out of that stupid accusation. When I was accused that I killed someone that I never did. No investigation was made. Politician really wants to use that thing against me, and my colleague does not investigate. Started blowing it as if that will make you grow in this job. Enough. Enough.
Àìbá wọn sí níbẹ̀ làìbá wọn dá sí o. Ọ̀rọ̀ tí Alhaji Hamzat Oríyọmí sọ yìí kì í ṣe ọ̀rọ̀ fún ẹni tí ò ní rònú o, kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ fọmọdé.
Ọ̀rọ̀ fún ẹni tó bá gbọ́n, torí wọ́n ní àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Celebrity, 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 hey, wo máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni. Ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé life ẹ̀, ó wá gbé, ó wá ń play, ó wá ń gbé life tó tí téèyàn ń play drama, bí ìgbà tó ń fi life ẹ̀ play drama. This is the truth. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ tán ní iye àwọn èèyàn táwọn ti rán lọ prison, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló tún padà wá, ó tún kí àwọn lọ́jọ́ táwọn lọ kí wọn ní prison. Ẹ̀rù bà mí pé àwa ìtẹ́sí máa máa rán àwọn èèyàn lọ sí prison. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tó gbọ́ fọ́nrán yìí àmì yìí tó gbọ́rọ̀ tí bàbá yìí sọ náà máa máa rò ó wípé, ah, bàbá Oríyọmí, kí ló tẹ̀ ń rán àwọn èèyàn lọ sí prison? Ó máa ń ṣàjèjì sí àwọn ọmọ Nàìjíríà láti máa jìjàgbara. Àwọn Nàìjíríà ò kì í fẹ́ gbọ́. Ẹ wo ti ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, gbogbo àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní bú Princess àti Ìyábọ̀ Òjó tó wà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ṣé tí bàbá Ìjẹ̀ṣà ṣe dáa ni? Bẹ́ẹ̀ mi ò fẹ́ sọ sí yẹn torí Alhaji Hamzat náà ò sọ nǹkan kan sí. Tèmi ni wípé ok, mi ò wá mọ irú ìka tẹfẹ́ náà sí Alhaji Hamzat yìí sí yìí o. Ṣe fẹ́ nà ká wípé wọ́n ṣe dáadáa sí wọn ni, àbẹ́fẹ́ fọwọ́ gún wọn nímú wípé wọ́n rán àwọn èèyàn lọ sí prison? Ẹ má jẹ́ atanra wa Nàìjíríà tá a bá tètè dìde. Ṣó ti yé yín? Káwọn oníwà ìbàjẹ́ yìí ká tètè kán tètè máa ṣọ̀nà wọn síbi tó yẹ kán wà. Inú igbó lẹranko ń gbé. Some of them, wọ́n worst jẹranko lọ. Ṣó ti yé yín? Ọ̀pọ̀lọpọ̀ náà ló dẹ̀ hate Alhaja àmì Alhaji Hamzat. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló hate wọn, ṣùgbọ́n mo ibi kọ́kọ́ tí mo kàn nífẹ̀ẹ́ bàbá yìí sí ni wípé, first of all, wọ́n ní ẹni celebrity tó gbọ́n ni wọ́n, torí àwọn náà kara wọn mọ́ celebrity. Celebrity dẹ̀ ni wọ́n, but celebrity tó gbọ́n ni pé kò sí bí wọ́n ṣe lè lu ìlú a ó mìíràn jọba fún ẹ tó, má gbàgbé ara ẹ, má sùn, ah, má gọra ẹ, ah, má gọra ẹ, má jẹ́ kí fake life, life internet kó cover life tiẹ̀ gangan. Then ẹ jẹ́ ká máa wà nídìí òótọ́. Nigerians àfẹ́ ẹni tó wà nídìí òótọ́. Bàbá ìtàn bá ní kán lọ mú pa, wọn ò ní mú dẹ́ǹkùlé tó fi máa ṣe léṣe níbi táwọn èèyàn àwọn kan hate ẹ̀ dé, but iṣẹ́ ìlú ló ń ṣe. Ẹ wá má ẹ ń tọ̀, ẹ ń nàka sí pé ẹ ó ń rán àwọn èèyàn lọ sẹ́wọ̀n, ó ń ṣe kinní kan, ẹ ọmọ tiẹ̀ náà á ṣe kinní kan. Irọ́ lẹ pa, irọ́. Ẹ wo Alhaji Hamzat, ẹ̀yin ni mo kàn fẹ́ bá lọ́rọ̀. Ẹ máa ṣe tẹ́ ń ṣe lọ. Ẹ má dẹ̀ jẹ́ kéèyàn kan tàn yín. Tó bá ń lùlù, máa jó lọ fún yín, ẹ má dáhùn. Tó bá ń bu yín, ẹ má dáhùn. Bàbá mi ló sọ̀rọ̀ yẹn fún mi. Àtìgbà tó ti fún mi ládvice yẹn, kí kọ́lọ̀ ń bá mi dẹlẹ̀ fún ẹ. Ó ní ọmọ mi, ó ní wò ó, gbogbo tó bá ṣe láyé yìí, àwọn kan máa yìn ẹ́, bẹ́ẹ̀ làwọn kan máa ṣe kí ni, wọ́n máa tẹ́ńbẹ́lú ẹ. Ó láwọn tó máa tẹ́ńbẹ́lú ẹ, ìwọ ka àwọn yẹn, kò fi wọ́n sápò òsì ẹ. Ó láwọn tó máa yìn ẹ́, fi wọ́n sápò ọ̀tún ẹ. Ó níbẹ̀ bó ṣe ń bá eré ìje kádàrá ẹ lọ, ó látẹni tó ń yìn ẹ́ lápá ọ̀tún, àtẹni tó ń tẹ́ńbẹ́lú ẹ, tó ń tàbùkù ẹ, tó wà lápá òsì ẹ. Ó ní má dá kankan nu wọn lóhùn o. Ó ní ṣáà máa lọ síbi tó ń lọ, kó má bàa lose concentration. Ọ̀rọ̀ gidi ni Alhaji Oríyọmí sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbọ́ fọ́nrán yìí tán, a ṣe wá láǹfààní. Àtiwọ́ tó celebrity náà, àtiwọ́ tó yẹ kó o sí lórí Facebook náà, àtiwọ́ tán mọ̀ tó jẹ́ pé inú ilé ẹnìkan ló ti celebrity, ọ̀rọ̀ ẹ á wúlò fún ẹ.
Ẹ wo orú ìnira yẹn, wọ́n kí ọwọ́ bọ̀ lára, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣáàchì.